Ayé àkàmàrà ni bí wọ́n bá ní orí yẹyẹ ní mògún tí wọ́n sì ń sọ pé àìṣe rẹ̀ ló pọ̀. Ó yẹ ká mọ̀ wípé ohun gbogbo tó bá pamọ́ ojú Elédùà mọ̀ tó. Ẹ gbọ́ ná, ta ni Wòlíì Yomi Adétúlà ti ìjọ Celestial Church of Christ Hebrew Parish èyí tó kẹ̀tẹ̀fẹ̀ sídìí ìrókò ṣẹ̀nà? Èèmọ̀ àwọn ìgárá ikọ̀ oníṣẹ́ ikú ẹlẹ́ni mẹ́ta wọ́n ya bo ṣọ́ọ̀ṣì lọ́jọ́ ìsinmi ọjọ́ 19 oṣù kínní ọdún 2025 ni wọ́n bá ṣínà bọ́ fún wòlíì ọ̀hún. Kódà wọ́n ṣaláàké ní wòlíì Yomi bá dèrò ọ̀run àìtọ́jọ́. Ọkọ lèyí ni àbí ọkọ ọ̀kọlẹ̀ nílùú Abẹ́òkúta. Ṣọlọ́lá Kazeem ó fìgbónára àti inú bíbí da epo gbígbóná lu ìyàwó rẹ̀ lọ́rùn. Ìyàwó ló bá bó bòròkòtò kanlẹ̀, kódà ó tún gún ìyàwó ẹ̀ lọ́bẹ lórí. Làwọn ọlọ́pàá náà bá sọ sínú gbàgà níbi tí àwọn irọ́ rẹ̀ wà pẹ̀lú àlàyé pé kó lọ́ mọ́ bá wọn jà káńdí níbi táwọn oníjàǹdùkú bíi tiẹ̀ tán sódò sí. Ẹ̀fún bẹ́ẹ̀dì ẹ̀mí èṣù ni ààbò tó wà lọ́kàn rẹ̀ ló ṣe. Jamiu Adébáyọ̀ ó fi ọgbọgbọ́n ta ọmọdébìnrin ọmọ ọdún 8 wọ yàrá ìgbàlejò ló bá kóná bo ọmọ ọdún 8 ọ̀hún pabambarì rẹ̀. Alákọ̀rí bá tún fi pátá ọmọ pamọ́, ó ní igi ló gún ọmọ ọdún 8 ọ̀hún lábẹ́. Ọ̀rọ̀ rẹ̀ ó ti di iléeṣẹ́ ọlọ́pàá, ó sì ṣeé ṣe kí wọ́n wọ́ ọ lọ ilé-ẹjọ́. Gbogbo bí iṣu ṣe kú àti bí ọ̀bẹ ti ṣe bù ú, báwo ni wọ́n ṣe gbẹ̀mí wòlíì Yomi? Kí ló sún Ṣọlá Kazeem débi dídá epo gbígbóná lu aya rẹ̀ ní igbá àyà àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yẹn ṣáà ti fi àpèrè tẹ́, à ń padà bọ̀ láìpẹ́ láti wá fún yín ní ọ̀rẹ́ kìnìún àwọn ìròyìn náà.
Yorùbá Gidi TV.
Ẹ káàbọ̀ padà. Ìfúnra wọn ní òun ní oògùn àgbà torí pé pánsá ò fura pánsá jáná ni, àjà ò fura òun ní àjà bá jìn, bí onílé ò bá fura olè ní òkò lọ. Àbẹ́ ti gbàgbé ni wípé ìpàkọ́ onípàkọ́ ńlá rí, a kì í sì rí tẹni tó ń wo tẹni. Koríko gbà wá lọ́wọ́ ẹni tí ń sọ ni, ṣùgbọ́n tá ò mọ̀ gágágá ńlá ẹlòmíì yóò yá gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ sábẹ́ aṣọ lọ́jọ́ tí ọlọ́jọ́ yóò bá dé láìròtì tẹ́lẹ̀mí yóò sì gbà á láìmọ̀. Awọfẹ́lẹ́ tó bonú kò jẹ́ káríkùn àṣebi o. Imú mọ̀níkà oníkà tó bẹ́ẹ̀ gẹ́ tí wòlíì kò fi lè gbóòórùn àwọn aṣebi tí wọ́n fẹ́ gbọ́n ẹ̀mí rẹ̀ lulẹ̀. Wòlíì Yomi Adétúlà, ẹni ọdún 54 tílé ìjọsìn Celestial Church of Christ Hebrew Parish, kò mọ̀ wípé fèrè kẹ́yìn tí ẹ̀ yóò dún lọ́jọ́ 19 oṣù kínní ọdún 2025 lásìkò ẹ̀sìn tí wọ́n ṣe nínú ìjọ náà. Ká ló mọ̀ ni kì bá ti lọ ṣọ́ọ̀ṣì fún ìjọsìn ọjọ́ ọ̀hún. Bẹ́ẹ̀ sì rèé, kò kúkú mọ̀ wípé àwọn áńgẹ́lì ikú tí wọ́n ń sọ lójú sọ nínú tí wọ́n ti di ìhámọ́ra ogun láti eyín títí dé ẹsẹ̀ dé èékánná títí dé orí wọ́n ti ń sọ. Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ṣẹ́ bolẹ̀ pẹ̀lú àhàyà ètù àti ṣìtò. Ṣe é kúkú mọ̀ wípé ẹni ìbọn bá bà, àwọn Yorùbá ní irú wọn ní mọ̀ wípé òyìnbó fi yọ̀ sẹ́tù. Bẹ́ẹ̀ wòlíì Yomi kò kúkú ní lọ́kàn tàbí tilẹ̀ rótì wípé ọjọ́ 19 oṣù kínní ọdún 2025 ó ní àkùkọ yóò padà kọ lẹ́yìn ọmọkùnrin òun, nígbà tí àwọn aṣẹ́nilórí ọ̀hún tí wọ́n ti múra àjà wá, wọ́n taari rẹ̀ sí àlèdè ọ̀run. Ikú òjijì ó wọlé wẹ́rẹ́, ó mú wòlíì Yomi lọ mọ́ inú ṣọ́ọ̀ṣì tí ọmọ Adétúlà kò sì fúnra ní àsìkò tí ẹ̀sìn ọ̀hún tó ń tẹ̀ síwájú. Ń ṣe lérúkú sọ lálá lójú sánmọ̀, òkìkí kan ó gbalẹ̀ ó sì gboko pẹ̀lú ọ̀rọ̀ di ẹni orí yọ ó dilé nígbà tí àwọn ìgìrìpá ọkùnrin mẹ́ta wọ́n dáná bo wòlíì Yomi Adétúlà lásìkò tí ẹ̀sìn tó ń lọ lọ́wọ́ Nínú ìjọ Celestial Church of Christ Hebrew Parish, èyí tó kalẹ̀ sí ojú ọ̀nà Old Baggage Road, Odò Ẹran, nílùú Ìdí-Ìrókò nípínlẹ̀ Ògùn. Ìpè ẹ gbà wá, ẹ gbà wá tàbí ẹ gbanigbani, ẹ gbà wá o lọ́wọ́ ikú òjijì tí àwọn aráàlú àti àwọn ará ìjọ ọ̀hún tí wọ́n kéde iléeṣẹ́ ọlọ́pàá Ìdí-Ìrókò ní nǹkan aago 10:30 òwúrọ̀ ọjọ́ ìsinmi, ọjọ́ burúkú èṣùgbọ́nmu náà ni wípé ikọ̀ ẹlẹ́ni mẹ́ta adìhámọ́ra ogun wọ́n ti gbọ́n ẹ̀mí wòlíì Yomi Adétúlà lulẹ̀ bí ìgbà tí wọ́n bá ju àdìgbọ̀n lu èso yèyè lórí igi tí ó sì wọ̀ pòròpò wálẹ̀. Kíá iléeṣẹ́ ọlọ́pàá Ìdí-Ìrókò ti débi ìṣẹ̀lẹ̀ ọ̀hún bíi mọ̀nàmọ́ná, nígbà tí wọ́n sì bùn iléeṣẹ́ ọlọ́pàá gbọ́ wípé àkùkọ mọ̀ ti kọ̀ lẹ́yìn ọmọkùnrin wòlíì Yomi Adétúlà ó ti fẹ̀yìn lélẹ̀ nínú àgbàrá ẹ̀jẹ̀. Làwọn ọlọ́pàá Ìdí-Ìrókò ni wọ́n bá wòlíì Yomi Adétúlà pẹ̀lú sùtánà lọ́rùn rẹ̀ tí ó ti rẹ fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀jẹ̀, léyìí tó túmọ̀ sí pé àwọn apani ọ̀hún wọ́n ti gé ẹ̀mí wòlíì Adétúlà lulẹ̀ bí igi ìbẹ́pẹ. Àwọn ọlọ́pàá wọ́n súnmọ́ òkú rẹ̀ láti ṣe àyẹ̀wò, àmọ́ sí ìyàlẹ́nu wọn, ń ṣe làwọn ìránṣẹ́ ikú ọ̀hún tí wọ́n wá láti wá gba ẹ̀mí rẹ̀ wọ́n ti múra wòlíì wá pẹ̀lú àfojúsùn láti rí i pé wòlíì kò rí ìkọlù ńlá bó ti wù kó mọ. Wọ́n dáná ògùn bò ó bíi kà sí nǹkan débi wípé ń ṣe ni wọ́n débi wípé wọ́n dáná ògùn bò ó débi wípé ń ṣe ni gbogbo ara rẹ̀ ó lu fòtòfòtò fún ọta ìbọn láì ṣe ajere tàbí ìwà àkàrà. Àwọn oníṣẹ́ ikú ọ̀hún wọ́n tún kàáké bò ó láì ṣe odi ẹ̀yìn pẹ̀lú àfojúsùn láti rí i pé wòlíì Yomi ó kú fínfín tìyìntìyìn. Àkàsì ó lè fẹ́ sọmọkùnrin láti ru ìkọlù ńlá, ṣùgbọ́n àkámọ́ tí wọ́n fún un mọ́ inú ṣọ́ọ̀ṣì ó kọjá ẹ̀mí àti agbára rẹ̀. Ká má purọ́, ká má jalè, oníṣẹ́ ikú jẹ́ o. Wòlíì Yomi ó kú nífọ̀nàfọ̀nso làwọn ọlọ́pàá bá gbé ìyókù ara rẹ̀ ó di ilé ìwòsàn kan nílùú Ìlaró. Síwájú sí i, nínú ìwádìí iléeṣẹ́ ọlọ́pàá Ìdí-Ìrókò ló ti di mímọ̀ wípé ìbọn òyìnbó olójú méjì tá a mọ̀ sí double barrel làwọn ẹlẹ́kẹ̀rú ọ̀hún wọ́n gbé wọnú ṣọ́ọ̀ṣì tí wọ́n sì dojú rẹ̀ kọ wòlíì Yomi láì ṣe ẹ̀fọ̀n. Ọgbà bí wọ́n ti ṣe budán wòlíì yìí tán làwọn gúúsì yìí bá kánlẹ̀ àwọn ọmọ 400 wọ́n ya dànù, kódà ńṣe ni wọ́n na pápá bora. Wàyí o, ní gbogbo àsìkò tí a fi ń ṣe àkójọpọ̀ ìròyìn yìí, ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá Ìdí-Ìrókò nípínlẹ̀ Ògùn kò tí ì tẹ àwọn oníṣẹ́ òru ọ̀hún, nígbà tí àwọn ọlọ́pàá sì ń tẹ̀síwájú nínú ìwádìí wọn lójúnà àti fi kélé ọba gbé àwọn ẹrú ikú tí wọ́n budán wòlíì sẹ̀lẹ̀ ọ̀hún. Nígbà tí ó fojú hàn pé ọ̀nà bọ́dà tó wọ Kútọ́nù ni wọ́n forí lé, òṣìkà àti ọ̀dájú wọn wọ́n ṣèkà tán, àwọn ọmọ oró ya dànù, wọ́n fẹsẹ̀ fẹ́ ẹran lọ àkẹ́. Ohun tí iléeṣẹ́ Yorùbá Gidi TV rí gbọ́ ni wípé àlàáfíà ti padà sí agbègbè tí ìṣẹ̀lẹ̀ àbádì ọ̀hún ti ṣẹlẹ̀, nígbà tí ó sì ṣeéṣe kí iléeṣẹ́ ọlọ́pàá kí wọ́n padà fi àbálọbábọ̀ iṣẹ́ ìwádìí wọn léde lórí àwọn ẹni ibi ọ̀hún tí wọ́n fa ìṣẹ̀lẹ̀ àgbàsọgbànú náà. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, àwọn ikọ̀ agbọ́tikúyọ̀ ẹlẹ́ni mẹ́ta yìí wọ́n ti yọwọ́ wòlíì Yomi Adétúlà kúrò nínú àwo, ẹni tí í ṣe ọ̀kan lára àwọn adarí ìjọ Celestial Church of Christ Hebrew Parish eléyìí tó fẹ̀rẹ̀ sí ìlú Ìdí-Ìrókò nípínlẹ̀ Ògùn. Wọ́n budán wòlíì Yomi títí tó fi dojú ikú ni. Àmọ́ ìdí tí àwọn ẹrú ikú ọ̀hún fi rán wòlíì Yomi sọ̀run àpàpàǹdodo ni kò tí ì di mímọ̀ fún ẹnikẹ́ni. Wọ́n pa wòlíì Yomi ní ìpakúpa àfi bí ejò àìjẹ, wọn kò sì jẹ́ kí ọmọ ẹyẹ rẹ̀ kó dàgbà. Wọ́n dá wòlíì Yomi Adétúlà lóró, kódà àdápa ni wọ́n dá. Gbogbo eléyìí ló di mímọ̀ láti pàṣẹ àtẹ̀jáde kan eléyìí tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn tó fi síta.
Yorùbá Gidi TV.
Ọkùnrin fẹ́ni níyàwó, kódà kó bímọ fún ni, kò ní kírúfẹ́ ọkùnrin bẹ́ẹ̀ kó má pa ìyàwó rẹ̀ dànù tàbí kó ṣe é ní ìṣekúlẹ́kù. Àwọn Yorùbá mọ̀ pé o abalajọ tí wọ́n fi ní ìfẹ́ afádìyẹ kò dénú. Abẹ́ ti gbàgbé ni wípé ẹni ẹni wọ́n ní irú wọn ní ṣe ni, torí pé ẹni tá a fẹ́ràn jù irú wọn ní dání tàbí dalẹ̀. Yorùbá sọ̀rọ̀, kódà wọ́n pòwe, wọ́n ní tẹ̀tẹ̀ kò fẹ́ pòpòrò dénú, torí pé ẹ̀yìnkùnlé lọ̀tá wà, inú ilé báyìí ni a ṣe ní gbé. Ṣọlọ́lá Mutia ó finú wénú, ó sì jẹ́wọ́. Ṣọlọ́lá Kazeem tí ṣe baálé rẹ̀, ó bá sọ di aláwọ̀ méjì. Ẹ̀gbọ́n náà, kí ni ká sọ? Ṣé Ṣọlá Kazeem kò fẹ́ràn aya rẹ̀ ni, àbí ó kórìíra ìyàwó rẹ̀? Kí la bá débi eégún ò ládàá gan? Ṣé tẹ́gùn bá ládàá tó fẹ́ fi sá nípa ni, àbí kí ni gan ní pàtó? Ṣùgbọ́n nítorí ìfẹ́ abilékọ Ṣọlá Mutia eléyìí tó ní sí ọkọ rẹ̀, kò mọ̀ wípé ikú bẹ́nu kéèyàn tó nífẹ̀ẹ́ ọkọ rẹ̀. Ọkọ ó de gbógbóná lù ú láyà, gbogbo àyà obìnrin ọ̀hún ó sì bó bòròkòtò kanlẹ̀, eléyìí tí ó kan àwọn ará àdúgbò lóminú tó fi mọ́ àwọn mọ̀lẹ́bí ìyàwó ọ̀hún, ẹni tí ọkọ rẹ̀ tó ṣe ní ìṣekúṣe yìí. Ṣé inú bíbí mi ò rán ọ níṣẹ́? Ẹ̀dọ̀ fùfù mi ò bẹ̀ ọ́ lọ́wẹ̀. Ìbínú ò sì mọ̀ pé olóhùn ò lẹ́sẹ̀ ńlẹ̀. Inú burúkú oògùn òsì pẹ̀lú ìgbónára ó ta lé Ṣọlá Kazeem. Ó bá fi ìgbọ̀ngbẹ̀ra pẹ̀lú ìbínú da epo gbígbóná lu ìyàwó rẹ̀. Kíá ọ̀rọ̀ ọ̀hún ó ti dé iléeṣẹ́ ọlọ́pàá. Wọ́n fi kélé ọba gbé lórí ẹ̀sùn wípé ó fẹ́ gbẹ̀mí ọmọ ọlọ́mọ ni, nígbà tí ó fojú hàn pé láti ibi ètè ìsàlẹ̀ títí dé àyà ìyàwó ló ti bó bòròkòtò kanlẹ̀. Díẹ̀ ló sì kù képo gbóná ọ̀hún kó débi oúnjẹ ọmọ àyà ìyàwó rẹ̀. Ó ṣeé ṣe báyìí o kí ọkùnrin ọ̀hún onínú bíbí ọ̀hún kó ṣe bẹ́ẹ̀ kó di ẹni tí wọ́n gbé lọ sí ilé ẹjọ́ pẹ̀lú àlàyé pé ó fi nǹkan ṣe ìyàwó rẹ̀ nígbà tó ṣe é ní ìjàmbá pẹ̀lú epo gbígbóná tó ti gbá. Ìbòsí tí wọ́n kéde iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní àdúgbò Owódé Ẹ̀gbá Division lẹ́nu lọ́lọ́ yìí lọ́wọ́ ọ̀sán láti ọ̀dọ̀ àwọn olùgbé Ring Road ló jẹ́ kí iléeṣẹ́ ọlọ́pàá kí wọ́n mọ̀ wípé Ṣọlọ́lá Kazeem ti fi nǹkan ṣe Ṣọlọ́lá Mutia tí í ṣe ìyàwó rẹ̀ nígbà tí ó fi ìbínú da epo gbígbóná tí ó ti gbá lu ìyàwó rẹ̀. Kódà ó tún gún un lọ́bẹ lórí, léyìí tó mú kí àwọn ará àdúgbò kí wọ́n du ẹ̀mí rẹ̀ dìgbàdìgbà dé ilé ìwòsàn. Àmọ́ ṣé ẹ kúkú mọ̀, ojú àpá kò lè jojú ara. Orí bá Mutia ṣe é, kò la ẹ̀mí rẹ̀ lọ lójú ẹsẹ̀. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá, ọwọ́ ti tẹ ọkọ onínú burúkú yìí o, ẹni tó hùwà bíi màálùú, ó sì ti wà nínú ìhámọ́ nítorí ìwà ẹranko tó wù ní ìwà sí aya rẹ̀ wáyé o. Nígbà tó ń sọ̀rọ̀, CSP Ọmọlọ́lá Odùtọ́lá, ẹni tí í ṣe alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, ti fìdí rẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀, àti pé síwájú àti síwájú gbogbo bí iṣu ṣe kú tọ́bẹ̀ sì tún bò ó ní iléeṣẹ́ ọlọ́pàá yóò máa fi síta o, nígbà tí ìwádìí ti bẹ̀rẹ̀ lórí ohun tí Ṣọlá Kazeem rí lọ́bẹ̀ tó igẹ̀rọ ọwọ́. Ó fi ìbínú da ọmọ mọ́ omi, ó sọ ìyàwó rẹ̀ di aláwọ̀ méjì nígbà tí ó ṣeé ṣe kó káwọ́ pọ̀nyìn jólàǹbà níwájú ọba láìpẹ́.
Yorùbá Gidi TV.
Yàtọ̀ sí eléyìí, nírúfẹ́ ìròyìn míì tó tún fara pẹ́, kò sí àìmọ̀kànmọ̀kàn nínú òfin. Ọmọdé ló ń ṣe mí kò sí ńbẹ̀. Ọ̀rọ̀ ṣéèṣù ni kò kan iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà. Bẹ́ẹ̀ ni àwọn adájọ́ orí ìtẹ́ kì í fẹ́ gbọ́ sétí rárá. Ẹ má gbàgbé wípé ìka tó bá ṣẹ̀, ó di dandan kọ́ba oge kó lè jẹ́kọ̀ọ́ fún àwọn tó ń bọ̀ lẹ́yìn. Bí ọ̀pá ìyọnu aláìní ìkóraẹni ní ìjánu ẹ̀dá bíi ti Jamiu Adébáyọ̀, ọmọ ọdún 17, bí ò bá lè gbé dé ìjọba ọ̀run tàbí dé ilé ológo, kí lẹ́yìn rò pé ó yẹ kí Jamiu kó ṣe sí ọ̀pá Mósè rẹ̀ tó fi jábàálẹ̀ ọmọ ọdún 8, ọmọ píníṣín tí ò ní nǹkan kan ní igbáàyà? Ṣé kó gé ọ̀pá ìyọnu rẹ̀ dànù ni kó lè rí ìjọba ọ̀run wọ̀, tàbí kó tilẹ̀ gbójú pátápátá nídìí ìbálòpọ̀ tó?
Tó ṣeé ṣe kó sọ ọ́ di ìrọ̀wọ́ báyìí ni àbí báwo? Àmọ́ Jamiu Adébáyọ̀ ó ṣe tán o, ó dápọn òkété rẹ̀, ó dórí alátẹ lẹ́kùlẹ́jà tán ló bá káwọ́ lérí, ó ń pariwo, ó ń sunkún. Lẹ́yìn ọ̀hún ni Jagunlabi ló tó mọ̀ wípé òun ti kan ìdin ní inú iyọ̀. Ṣùgbọ́n ṣá o, ìpọ́n ìbálẹ̀ tó fàyín mọ́nú fèrègé fètè já tagídí-tagídí kò dúró. Ibi tí iṣẹ́ ọwọ́ Jamiu tó hùwà burúkú ọ̀hún ti di eléyìí tó di gbalẹ́gboko rèé o. Ìwà ibi àti ìwà ìkà tó hù ní kọ̀rọ̀ ó di eléyìí tí wọ́n ń kéde lórí òrùlé tàbí dórí agbágbé. Ọmọ ti kú nílé, ìyá ò gbọ́. Làwọn ará àdúgbò tára ọmọ ta wọ́n pé bíríkótó, wọ́n pe ìyá ọmọ lórí aago rẹ̀ wípé bọ̀ọ̀dá Jamiu Adébáyọ̀ ẹni àfúrásì tí kóná bo ọmọ rẹ̀ mọ́lẹ̀ o, àti pé ńṣe ni ẹ̀jẹ̀ ń dà láti ibi agbára ọmọdébìnrin ọ̀hún tí ó sì dáwọ́ dúró. Alákọ̀rí bàbá jápojápo kò mọmọdé, ó ti báńtazá ọmọ ọlọ́mọ ní wàràǹṣeṣà. Ká má bòkú lọlé olóró. Ìyá ọmọ gbọ́ jìnnìjìnnì bò ó, kíá ó padà wálé láti wáá wo ọmọ rẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ẹ̀wẹ̀, ìyá ọmọ dé tán, ó dé tàìdé tán. Irọ́ burúkú ni bọ̀ọ̀dá Jamiu Adébáyọ̀ ọmọ ọdún 17 ọ̀hún ló gbọ́n jẹlẹ̀ bíi kínfà. Alákọ̀ọ́rọ̀ ṣe lálàyé fún ìyá ọmọ wípé igi ló gún ọmọdébìnrin ọ̀hún lábẹ́ ní ẹ̀jẹ̀ fi ń dà ṣòròṣòrò. Ẹ̀ wá rójú òpùrọ́ lójú ayélujára. Ṣùgbọ́n lẹ́yìn ìhàlẹ̀ bí wọ́n da ìgbà tí bò ó, kò gbámú kò gbájú bò ní ta ló mọ̀ ní Jamiu bá ṣẹ̀ṣẹ̀ jẹ́wọ́. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ti ṣe fi ẹ̀sùn kan oníkinní gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ti ṣe fi ẹ̀sùn kan oníkinní gúngigúngi ọ̀hún, nígbà tí Jamiu ọlọ́pọlọ kò tún fẹ́ o kí ìyá ọmọdé ọ̀hún kó mọ òtítọ́ gan ní pàtó. Gẹ́gẹ́ bí ròyìn bó ṣe gbé e ní ẹni a fi ẹ̀sùn kàn àti ọ̀dájú ènìyàn ọ̀hún kò fi jẹ́wọ́ fún àwọn ọlọ́pàá, tó sì ṣeé ṣe kí àwọn ọlọ́pàá kí wọ́n yọ̀ǹda rẹ̀ láti padà sílé nídìí wípé kò tí ì pé ọmọ ọdún 18. Ṣùgbọ́n lẹ́yìn tí Jamiu padà délé tán ló ṣẹ̀ṣẹ̀ wá jẹ́wọ́, léyìí tó mú kí wọ́n dá a padà sí àgọ́ ọlọ́pàá. Lẹ́yìn náà ló tó jẹ́wọ́ ibi gan ní pàtó tó tọ́jú pátá ọmọdébìnrin ọ̀hún pamọ́ sí nínú yàrá rẹ̀, níbi tí ó ti fi àwọ̀tẹ́lẹ̀ ọmọdébìnrin ọ̀hún tó fi há sí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé àwọn ará àdúgbò ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní gbógun tí àwọn mọ̀lẹ́bí ọmọ tí Jamiu Adébáyọ̀ tó dáná bò wọ́n wípé kí wọ́n gbà fún Ọlọ́run ni o, kí wọ́n sì mójú kò lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, nígbà tí àwọn ará àdúgbò kan ò fẹ́ kí ọ̀rọ̀ ọ̀hún kó di ilé ẹjọ́ tàbí di ariwo, tí wọ́n sì fẹ́ kí àwọn ọlọ́pàá kó fi bẹ́ẹ̀ ṣiṣẹ́ ìwádìí lórí ẹ̀sùn tí wọ́n fi kan Jamiu ọmọ ọdún 17 tó fi tìpátìkúùkù fọgbọ́n já ìbálẹ̀ ọmọ ọdún 8. Ṣùgbọ́n ohun tí wọ́n rò kọ́ ni wọ́n bá o, nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá ti taari Jamiu ní pàkọ́ lọ lọ́pọ̀npọ̀n lọ sí ilé-ẹjọ́ májísírèètì kan, nígbà tí ilé-ẹjọ́ ọ̀hún sì paláṣẹ wípé kí wọ́n lọ́ọ́ fi bọ̀ọ̀dá Jamiu Adébáyọ̀ sínú ìhámọ́ o, eléyìí tó jẹ́ ti àwọn ọmọ aláìgbọràn ní Àdìgbé Juvenile Correctional Center títí di ọjọ́ 7 oṣù kẹta ọdún 2025 tí ọ̀rọ̀ Jamiu Adébáyọ̀ yóò tún padà wáyé nílé ẹjọ́ náà. Nígbà tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn Ọmọ́tọ́lá Odùtọ́lá ó fìdí rẹ̀ múlẹ̀ lọ́la yìí pé lóòótọ́ lọ́wọ́ ti tẹ ọ̀gbẹ́ni Jamiu Adébáyọ̀, ẹni tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó kanlé ibi ìsàlẹ̀ fún ọmọdébìnrin ọmọ ọdún 8 tí ẹ̀jẹ̀ sì ń dà lára ọmọbìnrin náà. Wàyí o, ó kù sọ́wọ́ ilé-ẹjọ́ àti iléeṣẹ́ ọlọ́pàá láti fi nǹkan síta tàbí fìròyìn síta lórí ọ̀rọ̀ ìfagídí já ìbálẹ̀ ọmọ ọdún 8 ọ̀hún gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ti ṣe fi ẹ̀sùn rẹ̀ kàn. Wàyí o, gbogbo bí iṣu bá ti ṣe kú àti bí ọ̀bẹ yóò tún ṣe máa bò ó ní iléeṣẹ́ tẹlifíṣàn Yorùbá Gidi TV yóò máa mú wá sí etí ìgbọ́yín láìpẹ́ kẹ́ ẹ lè mọ̀.
Ibi tí ọ̀rọ̀ tó gbé dúró lórí Jamiu tó fi agídí já ìbálé ọmọ ọlọ́mọ àti ọkùnrin kan Ṣọlọ́lá tó da epo gbígbóná lu ìyàwó rẹ̀ ní igbáàyà, tó fi mọ́ ti wòlíì ìjọ Celestial Church of Christ kan, Wòlíì Yomi Adétúlà, táwọn adìhámọ́ra ogun tí wọ́n da ìbọn bò mọ́ inú ṣọ́ọ̀ṣì lọ́jọ́ 19 oṣù kínní ọdún 2025. Orúkọ tèmi ni Anthony Adéwálé Adégbàyè. Èmi ni mo ṣe àkójọpọ̀ ìròyìn yìí tí mo sì kà á sí etí ìgbọ́yín, nígbà tí Ọlákúnlé Fásùgbà tó jẹ́ olóòtú ètò ọ̀hún. Ìkànnì TV Yorùbá Gidi lẹ́wà yìí, ẹ kàn sí wa ní ojú òpó ìtàkùn Yorùbá Gidi TV, ìyún YouTube wa. Ẹ bá wa like ẹ, ẹ bá wa share ẹ, kẹ́ ẹ sì bá wa subscribe sórí ẹ̀ pẹ̀lú. Títí gbà míì tá ò tún pàdé, a kì í pé a kì í o, ẹ kú dédé àsìkò yìí lẹ́ẹ̀kan sí i, ire o.
Àṣàkẹ́ mẹ́mọ̀mọ́dé o, First Lady káàbọ̀. Ó ń fèrè àtẹ̀gbòsè ìtọ́jú l'Amẹ́ríkà, ìwọ làgbà o.
First Lady Botanical Store, Àṣàkẹ́ Amẹ́ní, New Jersey, USA. Àṣàkẹ́ ọmọ Jubril ló ń ta tewétegbò tó jẹ́ tiwantiwa ní New Jersey. Gbogbo àwọn ohun èlò tá a lè fi ṣètò àdúrà tó ń jẹ́ ní mọ̀nà wá. Yàtọ̀ sí pé First Lady Botanical Store jẹ́ store ńlá tẹ́ ti lè rí gbogbo spiritual items rà. Ọmọ Jubril tún bá àwọn èèyàn ṣe àkànṣe iṣẹ́ ìṣẹ́gun àti ìtúsílẹ̀ pẹ̀lágbára ẹ̀mí. Wá ra spiritual perfumes, ọ̀nọ́là, Holy Michael, 77, Oyin Gidi, Jixmore àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní First Lady Botanical Store lọ́dọ̀ Àṣàkẹ́ Amẹ́ ọmọ Jubril. Oríṣiríṣi àwọn oògùn ìbílẹ̀ tá a fi ṣètọ́jú ojú, ìtọ́jú oyún ìju, yanjú ìṣòro àìrọ́mọbí àtàwọn àìsàn míì tẹ́ ti gbé kiri tí wọ́n pé kò sọ́nà àbáyọmọ́. Ẹ yára tètè pé First Lady Àṣàkẹ́ Amẹ́ríkà ọmọ Jubril ní New Jersey, USA sórí +1 862 270 60
19.
Dúpẹ́ jọ, ó yá, dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńkì o. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, oníṣe tàwa lọ́gbẹ̀wọ̀n.
Àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága? Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ tún ìwọ lọ sí, wọ́n ń bọ́ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò.
Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó lámọ̀ tó dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Ẹ̀bùn lórin kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórin kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága?
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi